Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Nàìjíríà ò sínú Bíbélì. Ní tó bá ní ọba tó bá ní nídìílé adé ọba, kẹ́nìkan wọ́rí ilẹ̀ yín sí, wọ́n á pè é ní Canada, wọ́n á pè é tó wà London, wọ́n á pè gbogbo ẹ̀ pé èèmọ̀ wọ̀lú o níwájú ilé láti fi ẹnìkan jákúta ẹ ọmọ ilẹ̀ Olújì tí ò bá mọ adé ọba, ó mọ̀ pé kì í ṣe ọmọ ilẹ̀ Olújì.
Bẹ́ẹ̀ ni.
Then ta lọmọ Nàìjíríà? Wedding wa, wedding wèrè ni. Àwọn òyìnbó tó wà amalgamate wa, wọ́n mọ̀ pé àbára mu.
Oúnjẹ tí wọ́n lọ́ fi ṣe.
Exactly, pé wọ́n lè fi kẹ́rù.
Àwọn táàdẹ̀ mọ̀ ń ṣe àfẹ́ ṣe àfẹ́ ṣe àfẹ́.
Ẹnìkan ṣe wàá sọ fún ẹ sí pé àdúrà wo ló fẹ́ fáwọn ọmọ Nàìjíríà lọ́dún tó ń bọ̀? Kò sí Nàìjíríà ò bímọ. Adéọba bímọ mẹ́fà, then Marcus bímọ márùn-ún, then Marcus àwọn Adéọba níyàwó báyìí. Simple. Nàìjíríà ò lọ́mọ. Tí Nàìjíríà bá lọ́mọ àti orí ẹ̀ àti túnṣe wọ́n ní tílé kan bá tòrò, ọmọ ọ̀tá tó wà ń bẹ̀ ò tí ì
Ó ti dàgbà.
Haúsá wọ́n tún tójú wa ṣẹ̀ṣẹ̀ méjì.
Ẹbẹ̀ tó yẹ kí bàbá lè ṣe é sí Ọlọ́run kò sílẹ̀ sí.
Ẹ̀sà òun ló ṣe fẹ́ gbọ́ yìí, ó máa ṣe, ó máa parí gbogbo wọn, máa paná wọn. Wọn mẹ́wàá wọn ò lè kojú ẹ̀ torí yóò pẹ́ tó bá ti jẹ dòdò. Wọ́n ti jẹ dòdò ẹ̀ ti pẹ́.
Kò lè ṣe dòdò mọ́.
Tinubu kan máa bẹ̀rẹ̀ pé ta ló ń sọ̀rọ̀? Wọ́n ní Faruku. Faruku ti bo? Wọ́n ní ti Niger State. Faruku tí ọjọ́ tó wá gbowó ní táìmù tọ́jà jó ta fún ní 100 million. Ọmọ yẹn rice tí ìyàwó Tinubu ti pín ní North lọ́dún yìí ní December yìí fáwọn Christian tó wà ní Muslim tó wà bẹ̀, wọ́n á gbé ìbò jáde ní 207, á ju iye tàti ní tẹ́lẹ̀. Tinubu padà bọ̀, ikú nìkan máa bẹ̀ pé kó má pa kò sólúwa ẹ̀. Mẹ́jọ wọn ò tó bẹ́ẹ̀. Babangida tí ò Buhari tí ò jẹ́ èèyàn, tí ò tiẹ̀ jẹ́, tí ó jẹ́ ẹ̀yà ẹranko, ó sì ó ṣe ọdún 8 àtọ̀rọ̀ fún.
Ó ṣe pé o.
So then ó dẹ̀ fa odò, ó fa wèrè, ó fa símú, ó fa Chibok, ó fi gbogbo ẹ̀ onínú ayé tiẹ̀. Wọ́n fobìnrin, wọ́n fi èèyàn ṣe politics, wọ́n fẹ̀mí ènìyàn, ẹ̀mí èèyàn dìbò, èèyàn sọnù lóko, wọ́n bá arúgbó sùn lẹ̀.
Èso pó.
Regime ẹni kò dẹ̀ tútọ́ lẹ̀. Ẹni tó bá mọ iye àwọn èèyàn tó kú ní Benue, tó bá gbọ́ mọ iye èèyàn tó kú ní Benue, ó yẹ kó ti hang Buhari.
Èso pó.
Buhari, bẹ́ẹ̀ ni.
Kò sólú àwọn.
Because he knows about everything that transpired there. Look at the Chief Justice, a useless person down to earth. Wọ́n ṣe wá ní Afẹ́ Babalọ́lá ń sọ̀rọ̀. Tí ò bá dákẹ́, tó bá fọ aṣọ ẹ̀ nínú oòrùn tán, wọ́n máa gbé parí. Ọmọ yẹn máa ń wí ni ẹ̀.
Fárótìmí Délé.
Fárótìmí ó máa ń wí ni ẹ̀ pa. Nǹkan tí wọ́n bò mọ́lẹ̀ lára Délé Gíwá, Délé Gíwá kejì ní Fárótìmí. Sọ ẹ jẹ́ ká fi ilẹ̀. Àtàwọn òbí ó ṣe yí lọ, ó máa tó kàn wọ́n lára. Ẹni tó bá ti ṣe nǹkan ìtùfù, kì í dé church ẹ̀ ń sìn kí ní mi ò lè wọ aṣọ ẹ̀. This state. And then when he was telling me that tell the Northerners to give Tinubu support if they don't want to be burying their youth and their fathers every weekend. And they should talk to El-Rufai and his people and Gumi. They should go and give the money they have embezzled to all the Fulani to go back. Nigeria is three nations. Four is Hausa, Yoruba, and Igbo. So they should go and create another place for the Fulanis. A máa kú pẹ̀lú Tinubu ni o, ó láti rí ṣe, ó dẹ̀ ti rí ṣe. By July this year, oúnjẹ máa kún àkùnwọ́n sílẹ̀. Bóúnjẹ ṣe wọ Nàìjíríà ẹ̀ nílé tó Ògbómọ̀ṣọ́ will be center of creation. In the whole good thing in America, Nigeria, Ògbómọ̀ṣọ́ ló ń lọ. Ògbómọ̀ṣọ́ máa gba state.
So following the antecedents, what has been happening for the past years in Nigeria, so now we are in 2025. Do you think we are expecting anything from the government, sir?
What do you mean by this question? Question tó béèrè, question burúkú ni. Torí bàbá ẹ ò béèrè lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì kó tó dòyà ẹ̀ lóyún. Ó kàn dá wàhálà sọ́rùn ìjọba. Ó dẹ̀ máa tún ṣe é sìn. Ó tún lọ níyàwó mẹ́rin. Ó yẹ kó gbàṣọ mọ́ bàbá yẹn lórí. You know what I'm saying? So that's the problem. Then kí ló ṣe wá ń béèrè lọ́wọ́ ìjọba?
Ṣé ìjọba ló ní kó wáyé ni? Sọmọ Nàìjíríà wà kọ́kọ́ ọmọ Nàìjíríà dábàdà Amẹ́ríkà lọmọ Nàìjíríà wà bọ́tà bá wà nù bí ọmọ Ọ̀yọ́, ọmọ Òṣogbo, ọmọ Ìkírun, ọmọ Ìkirè, ọmọ ìlú Ọbásanjọ́, ọmọ ìlú Anambra, ó tán. Gbogbo wa máa halẹ̀ mú mi wájú bá àwọn. I'm a freeborn of Nigeria man. Abẹ́lẹ̀ mutí yóò ní. So that is the problem. So nǹkan tó béèrè yìí, ó sọ fún wa, àwọn náà ti ń regret lọ́wọ́ ń sìn pé wọ́n ti lo 40 years. Poverty area ọ̀dọ̀ wọn, àwọn ló ń kó màálùú wá, àwọn ló ń kóṣù wá, àwọn ló ń kó watermelon wá, but the poverty there is 99.9, torí wọn ò ṣe pẹ̀lú inú rẹ̀. Wọ́n ti rule for 40 years nínú iye ọjọ́ ta lò ní 100 yìí. Eléyìí tó kù, àwọn Ìgbò. Yorùbá àṣẹdé ni o. Yorùbá ń ṣe 1.5 years lọ lọ́wọ́, bí 18 months lọ lọ́wọ́ nínú gbogbo látọjọ́ tá ti dá Nàìjíríà lẹ̀.
Ọbásanjọ́ náà ọmọ Yorùbá ni sá.
Ọbásanjọ́ is from Anambra State. Ìyá ẹ̀ ní ọmọ Abẹ́òkúta. You like creating trouble for yourself. I won't change my stand. It's what I saw. O lè bá wòlíì argue wá tẹ́ni. Ọbásanjọ́ is from Anambra State. Ọmọ Ìgbò ni títí dọ̀la. Bó ní kàn sí sábẹ́òkúta, ó kàn fi òkú ara ẹ̀tọ́ ha ṣe mànúọ̀ sí Abẹ́òkúta ni o. Ọdún ibẹ̀ náà gé kọ́ọ̀dù ẹ̀, ibẹ̀ náà fi ibi ẹ̀ wúlẹ̀ sí o. Ẹ̀ tó bá lóun fẹ́ sùn bẹ̀, kò sí wàhálà. Tó bá dẹ̀ lóun lọ sí Anambra, kó máa rú lọ. Ó dàbọ̀ dẹ́ẹ̀dẹ́ mìíràn o. So when you look at all this question tó bèrè yẹn, kò sí nǹkan tí ìjọba fẹ́ ṣe fún yín. Tó bá má ṣọ lọ dọ́dọ̀ tailor, ìjọba kọ́ ló ràn ẹ́. Tó bá dọ́dọ̀ tailor, tailor á ní, "Ah, ah, bó ṣe sanra tó yẹ, ọ̀pá aṣọ mélòó ló wà níbí?" Ọlọ́pàá mẹ́ta. Ah, ah. Kéèsì aṣọ ọ̀pá mẹ́ta kìlọ̀dẹ̀ tó fẹ́ fi rán dàsíkí. Ṣé bòdẹ̀ ló lọ Mẹ́kà, ọlọ múra, ọlọ núra, ọlọ múra, ó dẹ̀ tún kàwé, á tún wọ́n á fi téèpù sí ẹ. Mi ò ní lè ráyè rán, torí kò tó lè torí gbà tó ti sọ̀tọ̀ fara ẹ̀, òun kàn máa sọ pé òun lè ráyè rán. Ó dàbọ̀ obìnrin tó bá pàdé ní Sheraton, tó múra, tó ti ṣe makeup, tó ti pàdé ara ẹ̀ bí táyà tí tubeless tẹ́lẹ̀, tó bẹ̀rẹ̀ tó wá tó ní tube. So tó ṣẹ̀ wá débẹ̀, gbogbo tó wà ń gbá àyà bí òrombó, gbogbo ẹ̀ ló ti fi tẹ gbogbo ẹ̀ mọ́lẹ̀, nǹkan tó ti pẹlẹbẹ, ó lóun fẹ́ dàbí sisi.
Packaging.
Nígbà tẹ́ni yẹn dàgbà ní òkè kó bọ́ra álẹ̀ ní bọ́ọ̀lù kan kọ́ sáwà bẹ́ẹ̀ dì lọ́bẹ̀ pé ikú sáà pé kí ló tún ṣẹlẹ̀ ó yẹn pé nígbà tó tún máa bọ́ ẹ̀ gádùn foam tó lẹ̀ mọ́dínà yẹn náà tún ṣí bọ́ọ̀lù pàtí mọ̀nà yẹn wá ní òkè pé a máa fi sọ́jọ́ mi. So ìyàwó tóun tiẹ̀ ń dodge, ó sì wà goodly used than this badly used yìí. So Nàìjíríà ọdún tá a wà yìí, ẹ̀mẹ́bi tó pa yín last year. So ẹni tẹ́bi pa lọ sùn, tó bá máa dàárọ̀ ọjọ́ kejì, kitchen la máa ti bá, bóyá orí iṣu o, bóyá ọ̀gẹ̀dẹ̀ tó ń ṣe kú o, bóyá èlùbọ́ o, bóyá anything o, ó máa bá ń bẹ̀. So lẹ́yìn tó bá bá ń bẹ̀, a ti máa gbé nǹkan kaná, àbí kó máa mú gàrí àti ṣúgà àti iyọ̀. So ọdún yìí sọ pé we should go back to farm. We should go back to farm, torí teacher máa jẹun lálẹ́, lecturer máa jẹun lálẹ́, driver máa jẹun lálẹ́, then president náà máa jẹun lálẹ́. Kò sí gbogbo wa pátápátá. Nǹkan kan wà tá a lè settle, nǹkan mẹ́ta ni. Sàárè ibi tó ń sìnkú sí, wọ́n gbẹ káàkiri gbogbo àgbáyé ni. Wọ́n ṣe ń gbẹ ní Ọ̀dẹ́dà, wọ́n ń gbẹ lókìtì, wọ́n ń dalẹ̀ yẹn látọ̀rí wọ́n láti dá padà agreement ni. Then ebi, kò sí àdúrà, kò sí nǹkan tá láàfáà lè ṣe lórí ebi, kò sí nǹkan tí Adébóyè, Oyèdépò, Marcus àti Abíára àti Látàrin, kò sí nǹkan lè ṣe lórí ebi. Tẹ́bi bá dé, òní kálílúyà méje pé o òní pé, ah, ẹ jẹ́ ká tẹ̀lé close, ẹ jẹ́ ká close, ẹ jẹ́ ká close, ìwòye àná àti close kọjá. Ibi ti pa pastor, pastor tí ó ti bọ́. So that is the reason this year, ẹ̀mọye tó ń ta adìyẹ, ẹ̀mọye tó ń ta ewúrẹ́, ẹ̀mọye tó ń ta turkey, ẹ̀mọye tó ń ta. Okay, bẹ̀rẹ̀ láti January, lọ ra turkey 10. Then ní gbogbo nǹkan tó ń jẹ ní turkey jẹ, gbogbo nǹkan tó ń jẹ ní adìyẹ oko ń jẹ, Gbogbo tá ń jẹ́ inú lé ní pẹ́pẹ́yẹ ń jẹ, kó gbogbo ẹ̀ sẹ́yìn kò lé ẹ̀ ṣe kéèjì ẹ̀, máa fún wọn lóúnjẹ kó tó lọ bí iṣẹ́ láàárọ̀. Lẹ́yìn tó bá dẹ̀ ti tó dé, kó tó fún wọn lóúnjẹ, lẹ́yìn kò ṣomi, kò ṣe everything. Nígbà tó máa di 2025 December, wàá pẹ̀lú àwọn tó máa ta turkey, wàá pẹ̀lú àwọn tó máa ta adìyẹ, wàá pẹ̀lú àwọn tó máa ta pẹ́pẹ́yẹ. Ìgbà tí mo wà ní kékeré, ìgbà yẹn mo tó mọ̀ ní 81, 82, 83, 75, 76, 77, mo ní pẹ́pẹ́yẹ 500. Wọn ò sí lọ́jú kan. Àwọn tó rí lọ́wọ́ mi, mo gbé akọ fún wọn àtàbò. Bí àwọn 15 ló ń bá mi sin pẹ́pẹ́yẹ. Tó bá fẹ́ gbé wá níparí ọdún, wọn ló yẹ ẹyin 10, ó yẹ ẹyin 9, owó gbogbo ọmọ yẹn san. So màá kó mẹ́ta fáwọn tó gbé akọ àtàbò. Ṣé ẹ máa wá gbé pẹ́pẹ́yẹ mi padà? Ẹ̀ sọ ma ní òtì kó yìí tó wà lọ́dọ̀ wọn, mo ti kó mọ́ tèmi. Dẹ́nísì tó bá fi pẹ́pẹ́yẹ tọ́ ọmọdé kékeré láti yíyà yìí lọ, kò sí nǹkan tí ò ní mọ̀ níwèé. Ṣọ́ra adìyẹ tó ń fún wọn yẹn kò ń pè ó máa ń yí wọn lójú ara tó ń bá ti dàgbà. Tó bá rí bá adìyẹ tí adìyẹ bá fẹ́ gunra wọn, wọ́n ṣe ń sá káàkiri bèrè àwọn young boys ní yunifásitì tó ń ṣòfòrò obìnrin káàkiri, bẹ́ẹ̀ni pé wọ́n fi búra obìnrin kọ́ wọn lọ́rùn láti inú ìyá wọn, torí adìyẹ ta fi ń bọ́ àwọn ọmọ yẹn ni. Even America fẹ́ ṣe é sì pé káwọn èèyàn máa export duck. Duck ló bá wọ ẹ̀jẹ̀ duck àjẹ ẹ̀jẹ̀ èèyàn, the same thing náà. So if you want to raise your children, Yes, you use the duck.
Pẹ́pẹ́yẹ àbí?
Then this year we should go to farm. We can do petty farming, livestock, everything around our home. You are living on one plot of land. Ó dẹ̀ kọ́ boys quarter kékeré síbẹ̀ ló ilé tó kù. Then ilẹ̀ tó tún wà ládùúgbò yìí tí wọ́n lò yá. Ẹjọ́ kóró àjọ kẹgbẹ́ gate sí. Then you live well. Then nígbà tí onítọ̀ọ́njẹ bá ti kúrò nínú ìṣẹ́, eléyìí tó kù fúyẹ́. Nǹkan tó sọ nìyẹn. Ó ní ọ̀gẹ̀dẹ̀, oníṣu, oní ẹ̀ẹ́dẹ̀ fẹ́yìn kùlé. So lè ṣe weekend at any hour. Nígbà tí pẹ́pẹ́yẹ kan yẹ́yìn 11 tó dẹ̀ tọ́jú ẹ̀ tó tágbàrá ò gbé lọ, o tó wá gé táyà, o gbẹ́lẹ̀, o gé táyà, o cement ilẹ̀ bẹ̀, o dẹ̀ ń change omi ẹ̀ every weekend. A máa wẹ̀ nínú bẹ́ẹ̀, kò ní kúrò. Then the only day, every 3 3 weeks, wàá máa gé fi scissors, wàá máa fi trim ìyẹ́ ẹ̀ kó má bàa fò. O ti raise ẹ̀dìyẹ pẹ́pẹ́yẹ nìyẹn. Pẹ́pẹ́yẹ ẹyọ kan sí is 25,000, is 19,000, is 20,000. So you make the money. Then little little drop of water make a mighty oceans. So this is what I wish anybody living in Oyo, living in Akure, living in Okitipupa, even living in Agege, go and farm for yourself first. But later you'll be thrilled to do it for the masses.
Sir, kindly help the Mr. President with prayer so that he can succeed.
Ah, tí mi ò bá ní léyìn lọ lẹ́ni díẹ̀ ló máa kù. Kí n help Mr. President pẹ̀lú àdúrà bí?
Then, sir, kó lè succeed.
Èmi àti ẹ̀ta ló jura wa.
Ẹ̀yin ni, sir.
Òun ló yẹ kó fàdúrà ran èmi àbúrò ẹ̀ lọ́wọ́ jù mí. Bàbá mi ló wà lókè mẹ́, is going to 104 years. Mo ti lọ́bẹ̀ láàárọ̀, ti gbàdúrà fún mi, máa tún gbàdúrà fún mi lálẹ́. Irú ànágbà tí mo débẹ̀, mo gbé Baileys dání tó tutù gan, mo bù sí cup fún. Ó dẹ̀ mú nǹkan ẹ̀ lọ. Tó bá tún kúrò ń bí yìí sì, máa tún lọ gbé ice tea tó ti tútùtù. Wọ́n tún gbé lọ́ba òrìṣà mi tí mo ń bọ̀ nìyẹn. Mi ò mọ Jésù rí mi, Jésù mi nìyẹn. Nǹkan tó bá ti sọ fún mi láàárọ̀ ló máa rí bẹ́ẹ̀. Nítorí mo sọ fún yín tẹ́lẹ̀ pé ìyá ló máa ń gbàdúrà, bàbá ló máa ń súre. Èpè tó jà àwọn obìnrin yìí, ìyá wọn ló ṣe fún wọn. Ó ní à òun rédí káàkiri. Mo ní kó lọ láta wá ń sìn, òun kọ́ mu kiri torí pé ó ti lọ fi bra ìyá ẹ̀ wọ́n mú ẹ̀. Ó ti fẹ́ meet up pẹ̀lú mummy, wọ́n wà lórí race. So ìwọ́n ní òkè wàá kó tiẹ̀ wájú láìpẹ́, wàá kó tiẹ̀ níwájú. Gbàdó di after 3 year ní class 3, wọ́n fún lóyún. Àwọn gídàdò mẹ́ta wá tẹ̀lé wálé. Àwọn rádaràdà tó rí dòòrò bíi kànga tó fi ń fa táyà tó máa fi ń fa omi ní Ọ̀yọ́ yẹn. Wọ́n láwọn ní o, ọmọ wa rí ọmọ yín, Ó fún un lóyún, ṣe bọ́n ṣe ṣe wedding mi. Ó ti ṣí èpè ìyá ẹ̀ ti mú ẹ. So bàbá ló máa ń súre, ìyá ló máa ń gbàdúrà. Ìyẹn ló bí Jacob, ló bí Ísọ̀ nínú nígbà tí Jacob rí débẹ̀ ṣáájú ẹ̀. Then bàbá wa sọ fún ní Genesis 26, 27, 28 pé ní 27 verse 21, only have prayed for somebody and I was telling myself that pray for me, I'm here now. He said prayer is finished. Ọkùnrin òun gbàdúrà, ọkùnrin máa ń súre ni. Tó bá ti rẹ́ni tó ọkùnrin tẹ́nu ẹ̀ tó pọ̀pọ̀pọ̀, Olúwa jẹ́ kí n àmọ́tò ẹ̀ kí n àmọ́tò, bóyá ọjẹ́ fúrẹ́ díẹ̀, torí ó lè control Ọlọ́run, ó lè control áńgẹ́lì, because he said in Exodus 23 verse 10, ó sọ pé ó ní kò try áńgẹ́lì tó ń lọ wájú ẹ̀ yìí, má mú bínú o. Tó bá ti mú bínú, kò sẹ́ni tó lè jẹ́ intermediary láàrin ìwọ ẹ̀ o. Ó tán nìyẹn o, because when you are in Christ, when you are not in Christ, you be in crisis. That's all.
Kíyèsí, èmi áńgẹ́lì kan síwájú Láti pa ọmọ ní ọ̀nà, láti mú ọ dé ibi tí mo pèsè sílẹ̀.
Síwájú rẹ.
Kíyèsí ara lọ́dọ̀ rẹ̀, má ṣe bí i nínú, nítorí kì yóò dárí.
Má ṣe bí nínú. Hallelujah! Ó ti tán náà, ó ti tán. So question tí wọ́n ń béèrè yìí ń sìn, Bíbélì sọ fún wa pé ká máa gbàdúrà fún àwọn aláṣẹ. Ó kàn mọ́ bó ṣe fẹ́ gbé question yẹn ni ká máa gbàdúrà fún aláṣẹ ló pé. Then àwọn aláṣẹ tó ní ká máa gbàdúrà pé irú wàhálà tí wọ́n ń ṣe lè wà lórí sleepless night, this and that and that. Mo ti gbàdúrà fún Tinubu every morning. Tó tiẹ̀ jẹ́ kó ká mi lára ni pé nǹkan táwọn lọ́wọ́ ṣe tì tí
Abiola.
Ládòkè Akíntọ́lá tó ṣe tì, àwọn tó ti ṣe pọ̀, Ẹ̀náwòrò ti ṣe, Báyìí mọ́tò ti ṣe, ní Hebrew family wọ́n ti lé dẹ́ni Bayelsa ní gbogbo àwọn wọ́n ti lé, wọ́n ti lé tí wọ́n bọ́tà wá láàrí gbà. Ó dàbí àwọn Nàìjíríà, wọ́n wọ mọ́tò ní 1947, wọ́n lọ, wọ́n wọ ọkọ̀ ojú omi, mọ́tò tó kó mọ́tò, ship tó kó mọ́tò wá, Ìjẹ̀bú mẹ́ta, Ògbómọ̀ṣọ́ méjì, Ọ̀yọ́ méjì, Oǹdó mẹ́jọ, ó di New York. Wọ́n dọ̀hún lẹ́yìn oṣù 3. Nígbà tó wọ́n á bọ́ọ̀lẹ̀, gbogbo wọn ló mọ ìyá ara wọn o, bọ́tọ̀ Oǹdó ni ò mọ ìyá ara ẹ̀. Oǹdó kẹrẹ, oúnjẹ lè bà tiwọn jẹ́, má bínú o, wọ́n lè jẹun kú. Nǹkan tẹ́mi sọ ni pé nígbà tí wọ́n wá dé ibẹ̀, nígbà táwọn Ọ̀yọ́ kọjá lọ, Ọ̀yọ́ nígbà tí ò ti sí àmàlà àtàbùlà àti gbẹ̀gìrì, ó ló máa pẹ́ káwọn tó lè gbádùn bíi. Nígbà tí Ìjẹ̀bú dẹ̀ tún kọjá lọ náà, òun wọ́n sọ ti tóun ti rí gàrí, wọ́n ní gbogbo ẹ̀ parí. Nígbà tó ń tó máa kọjá lọ, Oǹdó lòun tó kàn wo signboard, wọ́n ní hot dog ẹ́, wọ́n tajà l'Amẹ́ríkà yéè, ibi ìlànà máa gbé. Wọ́n ṣe lọ gba gàrí tó ń lọ síbi tó ń ti ta hot dog, ibẹ̀ lọ́lọ́pàá ti kó wọn o, wọ́n dèrò àtìmọ́lé o. Nígbà tó máa fi béèrè hot dog, wọ́n náà béèrè, wọ́n ní ìyẹn ní kó fún un lápá, ìyẹn ní "I need the leg." Ah, pẹ̀lú òyìnbó rádaràdà tó kọ́ lọ láti bí wọ́n palẹ̀ wọn mọ́, ìyẹn ní "I need the head." Mo ṣe pọ̀lọ́pàá nípa kí làwọn people yìí sọ yìí. So do you normally eat dog? Only yes. Which dog? This is the hot dog we want, we have. Because that roll in the hot dog. Only where we come from, we kill dog, we eat dog at any time. Cruelty to animal. Ẹ̀yin fúnra yín kóra yín jáde. Wọ́n palẹ̀ àwọn Oǹdó yẹn mọ́. Ó dà tì mọ́lé ní àwọn tó kù, wọn forí lé Maryland. Àwọn Oǹdó tó wà lé tí wọ́n rí mú. Àwọn Ìbàdàn wọ́n forí lé Georgia. Then àwọn Ọ̀yọ́ wọ́n forí lé Boston. Wọ́n fún dàgbé, wọ́n ṣe fún káàdì yẹn. Káwọn Yorùbá tó jáde, kí Oǹdó tó jáde, kò tí ì sórí kọ fún Amẹ́ríkà tẹ́lẹ̀ pẹ̀lú wọ́n bẹ̀ sí kanra lẹ́yìn ọ̀sẹ̀ 3 tó wà láti mọ́lé. So wọ́n ní ẹ̀gí kí ẹ̀kọ́ sí notice board yìí, kí ẹ̀kọ́ sí notice board, ẹ̀ ti ṣe case wa kí wọ́n kú ẹ̀kọ́ notice board lágò òun ó bẹ̀ dáhùn tẹ̀ mà bóyá free wa Amẹ́ríkà ìyẹn kọ síbẹ̀ èyí mi Amẹ́ríkà. Ok, àwọn òyìnbó yẹn wá lọ sọ fún pé They are talking about America. So wọ́n ti sọ America ní Ondo ló sọ America lórúkọ tó ń jẹ́ lé ní Amẹ́ríkà.
Amẹ́ríkà.
So pé kò ń orí nǹkan yẹn, ojú wọn ò tó Amẹ́ríkà.
America.
So that is the reason why you need to be cautious of anything you want to do. So I pray for the president every day. Nǹkan tí wọ́n torí ẹ̀ pa ẹ̀tọ́ torí ẹ̀ pa Abiola, tẹ́nìkan tó wá láti ilẹ̀ Ìgbò sọ pé Abiola is not the Messiah, ká ṣètò wá rí Messiah ń sìn. A máa kú pẹ̀lú Tinubu ni o, ó láti rí ṣe, ó dẹ̀ ti ń rí ṣe. By July this year, oúnjẹ máa kún àkùnwọ́n sílẹ̀. Bóúnjẹ ṣe wọ Nàìjíríà, ẹ̀ nílé ẹ̀ ní mọ́, because he has done everything. NDA, gbogbo police academy, everything, wọ́n máa fún ká. Àlá tí wọ́n tó wà ní ìwé prediction yẹn sìn, káwọn tó wà ní Ògbómọ̀ṣọ́ kan máa pàtẹ́wọ́ lẹ̀. Ògbómọ̀ṣọ́ will be center of creation in the whole good thing in America, Nigeria. Ògbómọ̀ṣọ́ ló ń lọ. Ògbómọ̀ṣọ́ máa gba state. They are going to divide the place state. Ibadan is going to have his own state. Wọ́n máa create eight states this year.
Lọ́dún yìí.
Yes, sir. Mi ò máa fẹ́ o máa wá fún ẹ, mi máa fẹ́ sọ ìwé mi fún ẹ. Mo ti kọ 400 pages. Ó máa yàtọ̀, ó máa yàtọ̀ sí vision Oyèdépò Adébíára àti igi ńlá àtàwọn igi kékeré.
Sọ díẹ̀.
So mi máa mọ̀. So I'm a prophet because he said in Jeremiah 1:1-5, ó ní láti inú oyún lòun ti dá àṣọ wòlíì. Ó lè máa wàásù lọ́kọ́ lórí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ gbogbo àgbáyé náà. Ó máa mú mo ti wà lórí ìjókòó sí one place. This is making 21 days. Lọ bèrè lọ́wọ́ ìyàwó mi, ó tẹ̀ bèrè wá, ó lóun mọ̀gbà tó máa ń dọ̀jì kúrò lẹ́gbẹ̀ẹ́ mi lóru. Ó lè mọ̀ ọ́n ṣe wòlíì dùgbẹ̀ ní wọ́n ọdún pé Kétu àti Bẹ́ẹ̀rẹ̀ àti Ìyá Gànkú bọ́kàn ṣe Gànkú náà kò gbúdọ̀ lùyàn pàdé wọn, wọn á wá cell fún Ìyá Gànkú o. So bí o ti ṣe rí ni, the Lord has revealed a lot, all the 36 states. And then when he was telling me that tell the Northerners to give Tinubu support if they don't want to be burying their youth and their fathers every weekend. And they should talk to El-Rufai and his people and Gumi. They should go and give the money they have embezzled to all the Fulani to go back. Nigeria is three nations. Four is Hausa, Yoruba, and Igbo. So they should go and create another place for the Fulanis. And they've been on them since the time of Othman Dan Fodio. But this year, because he said, when you look at Jeremiah, Jeremiah 1, from verse 11 to 17, when the trouble and the correction, when the correction is going to come, it will start from the north. Even what Zamfara is doing to ship Nigeria, and they are taking crude oil from Niger Delta. Then the gold in Zamfara, you said it's for Zamfara people. Is it normal? It's not normal. Are these business people normal? Then you say you are not drinking alcohol. And all the money they made where they are selling alcohol, you are sharing it at the center. So automatically, this is the year of reckoning. This is a good year for good people. Good, bad year for bad people who embezzle our money, who embezzle our money, who made people to die in the hospital, who embezzle our money to go and keep it at America. This year they are going to know with fire, if I know in their house, then with cancer, with prostates, then sleeping don't wake up from the four angles of Nigeria. They are going to bury their loved ones because we have cried enough. And the man has answered our prayer. This year is for people who can use their brain to put things into their pocket and their hand and say kudo to government. Because government is not the one that impregnates your mother. So, and then they said democracy, government of the people, by the people, for the people. But this man is a listening father. The president is a listening one. So anything you tell him, what is paining them is that this year the Lord said Tinubu should rule Nigeria from anywhere. He should spend more of his time in Lagos, in Doda Barrack. That's where they say he should stay. That's where they say he should stay, to have a free air.
Because going to the north, you can feel sick. Because he has not lived in the north before. He lives down here where there's water and fresh air, where they eat fresh fish and everything, not where they eat goats. He should not please. He should know what he's doing. I'm going to send 12 out of the book. They will take it to him in Abuja. 12. I don't need the money. Láti mi ò jalè títí di 65. Kí ló jẹ́ fẹ́ fi ránṣẹ́ tí mi ò ní? Ṣé cheque ló ń kọ́ mọ́ ní cheque sílé mi náà? Ṣebí iye tí mo ní sí account ni màá kọ síbẹ̀. Mi ò ní kókó tiẹ̀. Mi ò dẹ̀ ní kí n gbé bullion van. Mi ò fi gbówó rí, òun ló ní bullion van. Bóòwù kó gbé catechist van. Bóòwù kó gbé trailer. Kọ̀ọ̀kan mi. Ìkan tó bá ní ni kó ṣe. But kò rán mo rántí pé kò sẹ́ni tó jábọ́ látọ̀run rí. Mo ti ń retí bí Buhari, bí Babangida máa bí Abíọ́lá máa padà wá láti wá mówó, kò wá látọjọ́ yìí. Abacha bí a máa padà wá gbébọn àti glasses ẹ̀ dúdú yẹn, kò padà wá mú.
Awólọ́wọ̀.
Then Awólọ́wọ̀ náà kò padà wá mú fìlà ẹ̀yìn, àwọn èèyàn míì ló ń bá dé. So automatically, time kan yìí náà ni. And then ticket ẹyọ kan tó kù sọ́wọ́ wa yìí, àti lo the first ticket tá a fi gba abẹ́ ẹsẹ̀ ìyá wa wá, àbí tí doctor fi gbé wa jáde láti inú ìyá wa. Then the last one wà lọ́wọ́ wa. Ìyẹn ló sọ nínú Genesis 22 yẹn, ó nítorí eléyìí a ó fi eruku fún eruku, a ó fi iyẹ̀pẹ̀, ilé ta kọ́ iyẹ̀pẹ̀, àwa ta dúró iyẹ̀pẹ̀, oúnjẹ tá a jẹ inú iyẹ̀pẹ̀, gbogbo ohun tá a ṣe inú iyẹ̀pẹ̀. So this year, kí everybody be careful, kí everybody what? Be careful.
Careful.
Kó support the government, kólúkúlùkù lọ ṣiṣẹ́. Then káṣẹ́wó náà wá bìkan ṣe, kó wá nǹkan fún iṣẹ́ ẹ̀.
Wọ́n kúrò ní
Aṣẹ́wó náà be work management ni.
Celestial Half Hour. Celestial Half Hour TV na we be the best information carrier.